Aláràfà tuntun Mercy Aigbe ti lọ sí Mecca o. Bá a ṣe ń kọ ìròyìn yìí, ìlú Mecca ní orílẹ̀-èdè Saudi Arabia ní ọ̀kan nínú àwọn arẹwà òṣèré ilẹ̀ wa ní Mercy Aigbe, tí gbogbo èèyàn mọ̀ sí Hajia Amina, wà báyìí. Òun náà ti lọ síbẹ̀ láti mú ọ̀kan lára àwọn òpó ẹ̀sìn Islam ṣẹ. Òṣèré yìí kò dá nìkan lọ síbẹ̀ o, òun àtọkọ ẹ̀ Kazeem Adeoti ni wọ́n jọ rìnrìn àjò papọ̀. Ọjọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 15 oṣù kẹfà yìí ni òṣèré yìí gbé fọ́tò tí òun àti ọkọ rẹ̀ yà ní pápákọ̀ òfurufú, ìyẹn lásìkò tí wọ́n ń lọ sọ́hùn-ún, sórí Instagram rẹ̀, tó sì kọ síbẹ̀ pé Hajj 2023, alihamdulilayi. Láìpẹ́ yìí ni òṣèré náà fẹ́ ọ̀kan nínú àwọn mákẹ́tà tó máa ń gbé fíìmù jáde, Kazeem Adeoti, tí gbogbo èèyàn mọ̀ sí Adekaz. Bó tilẹ̀ jẹ́ pé onígbàgbọ́ ni Mercy, tí ọkọ rẹ̀ sì jẹ́ mùsùlùmí òdodo, ṣùgbọ́n ní gẹ́rẹ́ tí wọ́n fẹ́ ara wọn tán ni òṣèré tó máa ń pera rẹ̀ ní aya Diona yìí ti yí orúkọ rẹ̀ padà, tó ní òun ò jẹ́ Mercy mọ́, Hajia Amina ni òun fẹ́ máa jẹ́ báyìí, òun náà sì ní kí àwọn èèyàn máa pe òun. Ọ̀pọ̀ àwọn tí wọ́n gbọ́ ohun tó sọ yìí ni wọ́n sọ fún un pé kò lè máa pe ara rẹ̀ ní Aláàjà nítorí kò tí ì lọ sí Mecca. Lójú ẹsẹ̀ ni òṣèré yìí sì dá wọn lóhùn pé lọ́dún 2023 yìí lòun náà máa lọ sí Mecca, èyí tó ti wá sí ìmúṣẹ báyìí. Níbi tí Mercy sì mú ọ̀rọ̀ ẹ̀sìn Islam tó ṣẹ̀ṣẹ̀ gbà yìí ní pàtàkì dé, òun àti ọkọ rẹ̀ pé àwọn èèyàn jọ tí wọ́n sì ṣe wáàsí ìta gbangba fáwọn aláàwẹ̀ lásìkò Ramadan tó lọ yìí. Ìmúra ọmọbìnrin náà pàápàá ti yàtọ̀, nítorí àbáyà táwọn obìnrin mùsùlùmí máa ń wọ̀ lóríṣiríṣi lòṣèré yìí náà wọ̀ báyìí, tí yóò sì borí dẹdẹ pẹ̀lú. Ní báyìí, òṣèré yìí kò fẹnu lásán jẹ́ Hajia Amina mọ́ o, òun náà ti wà nílùú Mecca báyìí, níbi tó ti lọ sọ̀kò fáṣítánì, tí yóò sì tún ṣe àwọn iṣẹ́ ládàá míì èyí tí yóò sọ ọ́ di Aláàjà ní kíkún. Ibikíbi tẹ́ ẹ bá ti rí Mercy Aigbe báyìí, ẹ máa rí eyín Mecca lẹ́nu ẹ̀, ó sì di dandan kẹ́ ẹ fi Aláàjà kún orúkọ ẹ̀, nítorí òṣèré náà ti di aláràfà báyìí. Àdúrà táwọn olólùfẹ́ rẹ̀ ń gbà fóun àtọkọ ẹ̀ ni pé bí wọ́n ṣe lọ láyọ̀ náà ni wọ́n máa dé láyọ̀ àtàlàáfíà. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.